Ó lè ṣàkóbá bá machine. So nǹkan tó lè ṣẹlẹ̀ lórí whipping machine ni pé tí whipping machine tó bá jẹ́ pé ó bá ń jump, anytime tá a bá ti ń whip lẹ́nu whipping machine, a ní láti jẹ́ kó jẹ́ pé òwú yẹn jáde fúnra rẹ̀. A ní láti máa fi ọwọ́ fà by force. Tá a bá ti ń fà by force, àwọn kìnìún yẹn á máa adjust ara wọn, a láti jẹ́ kó jáde. A dẹ̀ gbọ́dọ̀ ṣe àkíyèsí lórí abẹ́rẹ́ tí a bá fẹ́ fi sí ẹnu rẹ̀. Àwọn abẹ́rẹ́ yẹn gbà mí, ìdí ẹ̀ ráǹdì wọn sí abẹ́rẹ́ yẹn. Àwọn side ibì kan wà tí wọ́n fa ìlà sí délẹ̀, àwọn side ibì kan wà tí ìlà yẹn kò délẹ̀. So tá a bá wá mú ibi tí ìlà yẹn ò délẹ̀, tá a bá kọ síwájú, tá a mú ibi tí ìlà délẹ̀ yẹn, tá a fi sí ẹ̀yìn, machine yẹn láti máa já òwú léra léra lásìkò lásìkò. So tá a bá ti wá ṣàkíyèsí, a ní láti yí ojú abẹ́rẹ́ yẹn, ibi tó fàlà délẹ̀ yẹn, ká yí padà síwájú. So machine á dẹ̀ fi wá ní ọkàn balẹ̀. Àwọn nǹkan mìíràn tá a tún lè ṣe lára whipping machine kékeré ó ní pé a máa ráwọn ibì kan tí wọ́n kọ oil sí, oil sí. So a ní láti fi oil sí one by one anytime tó bá wú wá.
Èwo ni ká má fi oil sí? Torí àwọn míì bí èmi báyìí, gbogbo ẹ̀ ní mo àtẹ̀sẹ̀, every one ni mo máa ń fi oil sí. So mo fẹ́ mọ àwọn èyí tí ó yẹ ká fi oil sí àti èyí tó yẹ ká fi oil sí.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní kẹ́ ẹ má fi sára bọ́ọ̀lì, ibi tí ọ̀pá wọ̀ yẹn lára bọ́ọ̀lì, ẹ má jẹ́ kí oil ó débẹ̀ rárá.
Bí ọ̀pá yẹn.
Side bí ọwọ́ kan wà níbi ọwọ́ ọ̀tún yín, ibi tí ọ̀pá yẹn ti wọ ara handle yẹn, ẹ lè kán oil kínkínní sí. Side kejì bí bó tún wà bẹ́ẹ̀, ẹ lè ra kán oil kínkínní síbẹ̀ náà. So ibi ìsàlẹ̀sàlẹ̀ yẹn náà, ẹ lè ra fi oil sí bí àwọn pedal tẹ̀ǹtẹ̀ lẹ́gbẹ̀ẹ́ méjèèjì yẹn. So tẹ́ bá ti fi sáwọn ibẹ̀ yẹn, kò ní sí àkóbá kankan fún ẹsẹ̀ machine.
Ibi whipping machine inú yẹn wá ń kọ́. Ibi báwo ni a ṣe lè fi sí àwọn kó pọ̀, àwọn ibo la lè fi sí, ibo la lè fi sí?
Ṣé ń dọ̀ṣọ́ra
No, whipping ti inú yẹn kékeré.
kékeré? Ẹ mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan pé àwọn ibì kan wà tí wọ́n kọ oil machine sí gbogbo ara ẹ̀, wọ́n ti kọ́ sí. Àwọn ibi tí wọ́n kọ oil sí yẹn, ẹ ní láti fi òwú sí, kẹ́ fi oil sí lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ fi oil sí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ bá ti fi oil sí lẹ́yọ kọ̀ọ̀kan, so machine máa wà successful tí ó ní máa fún yín ní problem kankan.
No other question. Well, lórí èyí tí ẹ ní aṣọ ìran yẹn, ibi tẹ́ ní ká tú, ẹ ní ká tú bobbin case and everything. Mo ti tú gbogbo ẹ̀, still kò rán.
Tó bá jẹ́ pé tú bọ́.
Mo dẹ̀ ti oil ẹ̀, mo ti fà òwú sí ibi tó yẹ kí n fà òwú sí, mo ti yọ elastic, gbogbo ẹ̀ mo ti tú, but kò rán.
So àwọn nǹkan míì tá a lè ṣe ni pé àwọn kan wà tó jẹ́ technician, tó jẹ́ pé iṣẹ́ táwọn gangan dúró lórí tá à ń ṣe nìyẹn. Nǹkan tá a lè ṣe lórí ẹ̀ ni pé lásìkò yẹn, ó lè jẹ́ pé bóyá bí stone là ń rán lọ́wọ́, ọ̀pá abẹ́rẹ́ yẹn lè padà sókè fúnra ẹ̀. Ó níbi tó gbọ́dọ̀ dé kó tó di pé ó máa pick òwú jáde. Tó bá ti lè kọjá ibi tí ó yẹ kó dé tàbí kó dé bẹ́ẹ̀, kò ní gbé òwú jáde. Tó bá kọjá bẹ́ẹ̀, ó máa máa já. Tí kò bá tún dé bẹ́ẹ̀, kò ní pick òwú jáde. Àfi tí technician bá dé bẹ́ẹ̀ tàbí kí ẹ kàn rọra adjust abẹ́rẹ́ yẹn wá sí ìsàlẹ̀ díẹ̀. Ẹ kàn rọra sún wá sálẹ̀ díẹ̀. Ẹ máa rí i pé ibì kan wà tí wọ́n ṣe stopper sí, ibi tẹ́ ń fi abẹ́rẹ́ sí yẹn. Ẹ ní jẹ́ abẹ́rẹ́ yẹn ó dé bẹ́ẹ̀, ẹ kàn rọra sún wá sálẹ̀ títí ni. Ẹ bá ti rọra sún wá sálẹ̀ kékeré, ó possible kó tún pick òwú títí tẹ́ fi ráyè gbé fún technician tó bá yín yẹ̀ wò.
Other question. I think we should appreciate Mr. Idris. And also, if you have any issues with your machine, it's going to be here tomorrow. You can bring them. Bring your machine. If it's been long you serviced your machine too, you pay. Oh, it's on your own. It's not for this workshop. Oh. You discuss with him.
We thought the workshop was going to.
So you pay.
We thought Vasilisco was going to.
Ah, no, it's not Vasilikos that is using your machine for you.
We thought it would be a bonus for
It's not bonus. So you pay. You'll be here tomorrow. So to check the machine, if you have any issue, you speak with him and show you the
Okay, then I can ask, how frequently can one service a machine?
money.
Àbí téèyàn bá ti ń ṣe tó bá ń ṣiṣẹ́ kò ní kéèyàn service ẹ̀? Or there are ó ní time tó yẹ kéèyàn service ẹ̀?
Tó bá jẹ́ pé ó ṣiṣẹ́ tí ó sì nǹkan tó mú, kò nídìí.
Kò ní.
Ẹ ní láti fi oil sáwọn ibi tó bá yẹ kẹ́ fi oil síbẹ̀. A lè pè é sákèsí lórí ẹ̀ tẹ́ bá gbé wá. Àwọn ibì kan wà táwa mọ̀ tẹ́yìn ò mọ̀ tó yẹ kẹ́ fi oil síbẹ̀, a ní láti ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Tó tí oil ò bá débẹ̀, ó lè já machine kan tí ó kàn máa lọ fúnra rẹ̀.
And so that's why I asked pé ṣé ó ní time tó pé bẹ́ẹ̀ èèyàn ń lò lọ bóyá tó bá yá once in a while èèyàn kàn lè gbé.
Ó ní time, bóyá bí 3 months, bóyá bí 3 months, ẹ lè
Are moving to the next thing. That is the essence of technology in fashion.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Thank you very much. Shortly, I will be talking about the importance, or let's say the essence of technology in machines. But first, we need to analyze the fact that the machine we are actually using, when fashion started, it was a concept of needle and thread. Am I right?
Yes.
And even till now, I understand some, I mean, designers, they still use needle and thread for certain design, like cap, if I'm correct. But we could agree that it's a very stressful process and it's not that easy. So, but now we have machines and everything is fast, and depending on how your knowledge about usage, it becomes very easy for you to do. Technology is the in thing actually. If you want to make your work easy and you want to get the best output out of it, you need to introduce technology into it. Now, the question you should be asking yourself is, do I have to be educated? That's the mistake people... Okay, educate. No, do I need to go to school rather? Not educated. Don't let me confuse it. Now, you don't necessarily have to go to school to have access to technology or to know how to use technology. I've seen several people that are using software today that even those that went to school to actually learn about that discipline cannot use it. So the main thing is the interest to learn and basic gadgets to do. So quickly, I will just talk about research and development. We are fashion designers, and the primary thing that, or let me say the reason why we are doing it is want to make money, isn't it? So you can imagine if everybody is sewing the same thing. All of us are here, we are fashion designers, and we are sewing the same design, the same measurement. How do you think we are going to make money? So there is a need for every individual in that line to be creative in that line. And how best can you do that? You can use technology to do that. How? One of it is online schooling. There are several fashion schools in the world. I've not traveled outside the country before. Some of us might have been able to travel outside the country. But I understand that if you want the best in fashion, France is a place where you need to be. When you get to France, you will get the taste of what it feels like when it comes to fashion. Then, well, present day today, you talk about China or India, because that's, let me say, that's the largest market again in terms of fashion production. Indian and China, that's where you are. But if you can't travel outside the country to learn, you don't need to worry yourself. If you have a smartphone, which everybody virtually today have, you have data on it, you can just apply to any of these online schools. It's very easy, it's very flexible. Search, just go to Google. I'll still talk about that. Go to Google, search about online fashion school. You see a lot of them. But I must advise you that you don't just rush paying, because the internet as it is has many opportunities. But if you are not careful also, you might also be a victim. So it's better there are online schools that are confident of themselves. They would give you a training, maybe a bit of what you are looking forward to. When you are sure that you are getting what you are, then you can pay for it. Or some will withhold your certification. Not until you pay, that is when you get certificated. And there are several free materials online you can use. Another thing under research and development is survey. Today, everybody is just, I see this style on this person and it looks good on the person. Just have a picture. Let me go home and also try it. You understand? And you realize that you might try it and probably display it and you might not have sales. Why?
Now, the thing is this, every individual with their location, their taste and their demand differs. So for the fact that you travel to Lagos, for example, and you saw a particular style, and maybe 4 or 5 people were actually wearing it, you might come to Ibadan and try it out, and people might be like, what is this? Why? Because here in Ibadan, that is not what they want. You can go to Port Harcourt, they might want to say, okay, maybe let's try it. But you might not really get what exactly you're looking for. So that's the aspect of survey. You can, everybody today, in fact, I've seen people that are beyond 60, 70, that they are very active on Facebook. Facebook is one invention that everybody, the last time I checked, they have over 2.5 billion active users. So you have enough. So it's a place where you conduct a survey. How can you do that? What exactly do people look forward to? You understand? Ask question. You can design maybe like a small form, an interactive form. Let them fill it based on the analysis of what you get there. Then you can know what to do. Okay, for example, is it that you're going to focus on corporate wares? Is it students? Even if it's, let's say maybe you're going to student fashion, for example. What aspect, what exactly do they need? Do they need, I mean, suits, things like that. So when you do your survey, you have information as regards to what you should work on. So you won't just go ahead and just do so many things, and at the end of the day, you realize it's not selling. So one tool you can actually use for that is Google Document. Everybody is, they will tell you, go to Google, go to Google. So everybody knows Google. But there is an application under Google called Document. You can use that to design a form, get the information, and you are good. Finally, here I have a real-time problem tackling. Now, I'm an engineer, but I have limits. The person that spoke the other time also is an engineer. He has his own area of specialization. But there is one thing about me. If when it comes to anything that I want to do, if I'm faced with any challenge, and I've looked around, I could not get a solution, even from people around, the next thing I do is I go to the internet. It's only in this part of the world that people hide knowledge. Most advanced countries, they don't hide what they know. It's out there. So just go to either YouTube or Google. Google search. There will have been someone that have had that same problem or something similar in that line. And a clue of how the person solved the problem might be it. There was a machine I bought at the time, and I was like, well, some of these things, they are like that. There is maybe just try and get another one. So it has been there for a very long time. I just thought about it. Some people that actually produce this thing, they are using it. So I went online and I began searching. So I saw people that had it, people that actually explain how it works, how to connect and do the installation. And I tried it and it worked. And I was so surprised. But I could have accepted the advice of the professional and just believe that, okay, that's the end. So when you're having any problem, any challenges, okay, for example, maybe you want to, the engineer is here today, he might not be here tomorrow. So another thing you can quickly do is just search. At least have an idea of what exactly is wrong. Then you will know where to run to. Even from there, you can get people that can also help you out in that line. So it's very important. Research and development is very important. I mean, especially in fashion. You will ask me that, is it not to buy clothes, cut it, and so it isn't it? Why do we have to use all this? You also know why you need to use all this. The first of it is the search engine. Now, search engine, the most popular one, or let me say, I can boldly say it's the only one actually, but there are several ones. You have Yahoo, you have AOL, you have Bing, you have several of it, but Google remains the #1 search engine in the world, the fastest, the most resourced search engine. They didn't pay me for it, but anyway, but that's the truth. So, learn how to use Google. You don't have to have a laptop.